A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Olùdíje du ipò ààrẹ àná láti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi ti ṣàlàyé wípé ìmọ̀ràn tí ó ṣe àfihàn kùdìẹ̀kudiẹ orílẹ̀-èdè ni ó yẹ kí ó jẹ́ ìgbésẹ̀ fún ìdàgbàsókè ìpinnu àti òfin ìjọba yálà tí wọ́n fi ń lépa àwọn tí ó fi ìpinnu wọn hàn. Obi ní kò lẹ́tọ̀ọ́ láti dijú sí ìmọ̀ràn máa lépa àwọn tí ó ṣe ìmọ̀ràn, kàkà bẹ́ẹ̀ kí á ṣe àmúlò ìṣelòdì (criticism) láti fi ṣe àtúnṣe ibi tí ó bá kù sí fún ìdàgbàsókè àti ìgbáyé-gbádùn ará ìlú. Lónìí ni Obi sọ ọ̀rọ̀ wọ̀nyí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X bí ó ti ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ tí adarí ẹgbẹ́ òṣèlú Conservative ní ilẹ̀ United Kingdom, Kemi Badenoch ṣe tí ó bu ẹnu àtẹ́ lu Nàìjíríà lórí àwọn àṣìṣe àti ìdí láti tètè ṣe àtúnṣe ìgbáyé-gbádùn ará ìlú. Obi fìdí ẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ìṣelòdì tí wọ́n ti sọ láti ọdúnmọ́dún, kò fi bẹ́ẹ̀ sí àyípadà kankan fún ìdàgbàsókè. Obi ṣàlàyé wípé àìpẹ́ yìí ni Kemi Badenoch kọ̀rọ̀ ojú sí ìṣèjọba Nàìjíríà bí ó ti ní òun kò ní fẹ́ kí ilẹ̀ Bìrìtìkó di akúṣẹ̀ẹ́ bíi ti Nàìjíríà níbi tí ìjọba tó kùnà ti ń ba ayé ará ìlú jẹ́. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó bu ẹnu àtẹ́ lu àwọn ọ̀rọ̀ tí Badenoch sọ, bẹ́ẹ̀ ni àwọn mìíràn rí òtítọ́ nínú ọ̀rọ̀ọ rẹ̀. Obi tẹ̀síwájú wípé ọdún mélòó sẹ́yìn ni ìlúmọ̀ọ́ká iléeṣẹ́ ìwé ìròyìn kan bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ kan tí ó kan ilẹ̀ Amẹ́ríkà. Àwọn ará ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ní lọ́kàn àti ṣe àbẹ̀wò sí Nàìjíríà ṣùgbọ́n tí ó ṣe àpèjúwe Nàìjíríà ní ọ̀nà tí kò bójúmu. Ó ṣe àpèjúwe gbogbo ẹ̀ka àjọ ìjọba tí gbogbo rẹ̀ ti dẹnukọlẹ̀, bẹ̀rẹ̀ láti ẹ̀ka ètò ìlera, ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àwọn òògùn tó ṣe gbòógì bíi òògùn ìtọ̀ ṣúgà àti ẹ̀jẹ̀ ríru kò sí ní àwọn ilé-ìwòsàn ìjọba, ayédèrú ni ó tún pọ̀ níta. Lẹ́yìn ọdún 5 tí wọ́n ṣe ẹ̀sùn wọ̀nyí, ọ̀pọ̀ nǹkan wọ̀nyí ni ó ṣì wà bákan náà bí kò bá tiẹ̀ tún burú sí i. Fún ìdí èyí, gbogbo ọ̀rọ̀ ìṣelòdì àti ẹnu àtẹ́ tí àwọn mìíràn ń bù lu òfin ìjọba yẹ kí ó jẹ́ èyí tí ó lè mú àyípadà wáyé fún ìdàgbàsókè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Adájọ́ Olúbùnmi Àbíkẹ́ Fádípẹ̀ láti àkànṣe ilé-ẹjọ́ ní ìlú Ìkẹjà, ìpínlẹ̀ Èkó ti gba Mínísítà àná fún Ìgbòkègbodò ọkọ̀ òfuurufú Fẹ́mi Fani-Káyọ̀dé máa lọ lálàáfíà lórí ẹ̀sùn oníkókó 12 tí ó dá lórí àgbélẹ̀rọ èsì ilé-ìwòsàn (medical report) àti àmúlò ayédèrú ìwé-ẹ̀rí. Adájọ́ Àbíkẹ́ Fádípẹ̀ dá ẹ̀sùn tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC pè nù wípé kò lágbára lábẹ́ òfin láti ṣe ẹ̀sùn pẹ̀lú mínísítà àná lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀sùn tí wọ́n pè tako Fani-Káyọ̀dé kì í ṣe economic crime, bẹ́ẹ̀ ni àwọn ẹ̀rí tí wọ́n pèsè kò tọ́ka afẹ̀sùnkàn sí ẹ̀sùn. Àjọ EFCC ni ó fi ẹ̀sùn kan Fani-Káyọ̀dé wípé ó gba ayédèrú medical report lọ́wọ́ Dókítà Ogieva Oziegbe tí wọ́n ní ó lọ ṣe àgbékalẹ̀ ní ilé-ẹjọ́ gíga níbi tí ó ti ń jẹ́jọ́ lọ́wọ́ níwájú Adájọ́ Daniel Osiagor lórí ẹ̀sùn màgòmágó owó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Lónìí ní ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ojú ọba tí wọ́n ní kí ó lọ́ọ́ rọ́ọ̀kùn nílẹ̀ fún oṣù 6, Ọba Olórílé ti Orílé Ifọ̀ Sẹ̀míù Adéwálé Ògúnjọ́bí lórí bí ó ṣe kan Olóyè Abraham Areola, ẹni ọdún 73 lábùkù nílé-ẹjọ́. Ògúnjọ́bí ni wọ́n fi ẹ̀sùn oníkókó mẹ́ta kàn tí ó dá lórí ìlẹ̀dí-àmọ̀pọ̀, ìtàbùkù àti ìwà tí ó lè da àlàáfíà ìlú láàmú. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí ni ó fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde òní. Ó ní kábíyèsí tí ó kan àgbàlagbà kan lábùkù nínú fídíò tí ó gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Ifọ̀, Ogun State ti dé ilé-ẹjọ́ ní ọjọ́ 4 oṣù kejì ọdún 2025, ṣùgbọ́n wọ́n gba ìyọ̀ǹda rẹ̀ kí wọ́n tó sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 6 oṣù kẹta ọdún 2025. Adéjọbí wá jẹ́jẹ̀ẹ́ wípé ìdájọ́ òdodo yóò wáyé lórí ẹ̀sùn ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ fún iléeṣẹ́ ológun kí wọ́n fi òpin sí ìwà adàlúrú àti ìṣòro ààbò lápapọ̀ títí ìparí ọdún 2025. Minister of Defence Abubakar Badaru ni ó ṣe àfihàn yìí nínú àfihàn fídíò tí ó gba orí ẹ̀rọ ayélujára. Lẹ́yìn àṣẹ Tinubu ní Badaru ní iléeṣẹ́ ológun yóò tẹ̀síwájú lórí ìgbìyànjú rẹ̀ láti gbógun ti ìwà ọ̀daràn àti adàlúrú ní gbogbo ọ̀nà. Mínísítà tẹ̀síwájú wípé àwọn báńdíìtì ti ń sáré kàbàkàbà, ológun náà ò dẹ̀ ní dẹ́kun lílépa wọn títí gbogbo wọn á fi parun pátápátá. Ó fi kún un wípé Chief of Defence Staff àti NSA ń ṣiṣẹ́ tọ̀sán-tòru láti rí i wípé wọ́n mú ìlérí wọn ṣẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè United States Donald Trump ti gbà láti ṣe sùúrù fún 30 ọjọ́ sí i kí ó tó fi òfin àlékún tipátipá 25% tariff lórí ilẹ̀ Canada àti Mexico múlẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìdúnàádúrà ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú Prime Minister Canada Justin Trudeau àti Ààrẹ Mexico Claudia Sheinbaum, tí ọ̀kọ̀ọ̀kan wọn ṣèlérí àti mú ètò ààbò le lẹ́nu ibodè fún pàṣípààrọ̀ ìrọ̀rùn tariff (tariff relief). Ṣùgbọ́n àlékún 10% tariff pẹ̀lú China bẹ̀rẹ̀ lónìí lórí àwọn ọjà tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ ibòmíràn. Láti gbẹ̀san ní Beijing dá a padà pẹ̀lú 15% tariff lórí coal àti liquefied natural gas pẹ̀lú 10% duty lórí crude oil àti agricultural machinery. Nígbà tí Trump kófìrí wípé okoòwò láàárín US àti China lè yọrí sí fàákájàá ni ó gbé ìgbésẹ̀ láti bá ààrẹ China sọ̀rọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.